Ní ibẹ̀ yẹn, everybody wà ní everywhere. Ok, ẹ jẹ́ ó yẹ wọn bí anybody wọn rẹ kọ́ lọ sí Nàìjíríà.
Tó bá jẹ́ pé òun
Wọn lè lo one week ní Nàìjíríà, wọ́n máa sá dànù ni.
Tọ́lẹ̀ pẹ̀lú bí mo ṣe rẹ́ra mi sílẹ̀ tó coming to do this with these people.
Sá. Ẹ nà.
Tó bá tẹ ẹ kà zú pé tó bá jẹ́ pé irú boss man tiẹ̀ ló wá rán mi. Àfihàn pé òun rán mi.
Kí ni ẹ ń dùn mí gan-an?
Hold on, hold on, my brother. Kíkẹ́ kà kó òun ló rán mi pé go and do this. Mr. Ami, make this is money for you. Go to Kurame, go to Mohbad's estate, go to the neighbor, go and get all this for me. Tó sọ pé wọ́n ló rán mi.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín.
This I'm not coming back. Ẹ kà tẹ assume bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ mo mọ̀, gbogbo ẹ̀ mo mọ̀, sà.
Nítorí pé as at that time, ta ni mo fẹ́ jábọ̀ fún?
Mò ń gbọ́, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Kí ni ẹ sad gan?
Now, tó bá rò pé bóyá mo wá tiẹ̀ wá ní lọ́wọ́, tó bá rò pé bóyá mi wá sọ fún ẹ, the next thing is to now use the whatever tó ń pè òyìnbó yẹn, accountability, when just even started an operation, the tax has just begun.
Bẹ́ẹ̀ ni, sà.
Ẹ dẹ̀ lo kinní yẹn, àwọn èèyàn dẹ̀ tẹ̀lé pull out yẹn.
Wàláì.
Ẹ dẹ̀ destroy ara wọn láì ṣe.
Ẹni tó kọ́lé 100 million, ẹni tó kọ́lé kinní kan tó ṣe tó wá bá a join ṣé ok tí dìmánà yìí tí Yomi Fabiyi tó bá fẹ́ pè Ìyábọ̀ Òjó, tó bá fẹ́ pè gbogbo àwọn celebrities, tó bá fẹ́ pè wọ́n, ó máa bá wọn sọ̀rọ̀. Tó bá fẹ́ pè Ṣèyí Tinubu, dìmánà yìí tó lè wà nù justice for Mohbad, òun làwọn ń face. Àwọn tẹ́ pé àwọn mi gan wọn àkàn mẹ́ẹ́n kíní yẹn kàn dùn mí gan ni ṣá. A máa bú láti sinẹ́, a máa bú ilé, a máa bú Yomi, a máa bú ilé àdẹ̀wà nílùú òyìnbó nínú ẹ lọ fèsì òòrùn Nàìjíríà yẹn, ayé yóò bá bàjẹ́ lẹ́ẹ̀kan náà.
I'm still looking at it. Kí ni tó bá jẹ́ pé òun ló rán mi?
Wàláì.
Kí ló fẹ́ cost mi láti sọ pé ìwọ ló rán mi? And there was nowhere I ever removed you from the equation. We discussed
Ah, kí ni ẹ mẹ́rin ó ń dùn mí gan.
that I should go and start the investigation.
Èlò tiẹ̀ ní gbogbo tí.
No, Owó tí ẹ̀ kọ́, my brother, it's not even the money now. There was nowhere that I ever said no. I just stood up by myself. Mo dẹ̀ lọ sí estate yẹn. There was nowhere.
Ẹ nà mo mọ̀ náà.
I will always say that we were discussing, we were brainstorming, analyzing on things that needed to be done, what they should have done, things that we should know. And nǹkan ẹyọ kan, which there is no other thing tó lóun fẹ́ mọ̀, kò dẹ̀ sí bó ṣe lè sọ any other thing. He said the only thing I need to know is that the distance from the Mohbad's estate to that Kuramed hospital. Some people said it was 6 minutes. Kìíní kan òun fẹ́ mọ distance yẹn. And then later, àgbà tí mo ti ń ṣe live lónìí, they were saying that Okada was walking on the street, pé wọ́n gbé Okada. And he is confirming that people told him that Okada ò ṣiṣẹ́ ní orí Orchid Road.
Bẹ́ẹ̀ ni sà, mo gbogbo ẹ̀ mo mọ̀ sẹ́.
My camera that day. Mo ní, "Bossman, calm down." That's
Máa ń wò yìí gan, gbogbo ẹ̀ mo mọ̀, ó máa sọ òyìnbó, sọ òyìnbó, ó máa sọ òyìnbó, ẹ dúró ná, ó máa sọ òyìnbó, ó máa sọ òyìnbó, sọ òyìnbó sọ.
Hold on, hold on, Mr. Shole.
Ok.
Wọ́n ní whoever gave you that information gave you the wrong one. Now I am here. Look for yourself. Oh no, they said, look. Ẹ tó bá lọ wo fídíò ẹ padà sí. Ó yìí wà lórí àwọn platforms kankan. And they said, "Oh, yeah, okay, ọ̀kadà wà bẹ́ẹ̀ tó tọ́ o." That was what he echoed out. What is harm in trying to ó lè wò fò wá láti ibi tó wà kó lọ rí ní tí mo fẹ́ rí, èmi ni mo wà ń bẹ̀. Everybody, the whole world saw it that when I came online, don't forget, I came online on Yeye Kudi's platform. That was the platform I was going to go and report to. Everybody knew I was on that platform. And when I was going on, mo ń report, Yeye Kudi was the one. As a matter of fact, I always wait for Yeye Kudi to come online. The whole lie that I denied you is preposterous. Ègún ni, kò kí ń ṣe, mo fi ọlọ́ba kò sọ́nà méjì bẹ́ẹ̀. If I was doing it on my own and I was taking you out, I would not wait until Yeye Kudi come live before I start broadcasting everything. Ẹni tó bá búra tó sọ pé mo tan live tèmi ni mo fi ń ṣe gbogbo kíní yẹn gbà yẹn, kó bọ́ta wá sọ. The only time I ever want to talk about gbogbo ohun tí mo ṣe lọ ní estate gbà yẹn, as at that time, I will wait till ìwọ ló lè bá sọ Yèyé Kudi máa jáde ní 5, 6 o'clock. Okay, wait. And this Yèyé Kudi is now saying that tó bá jẹ́ pé Yomi yẹn kò fún Bossman ní credit pé òun ló ní kó lọ. Is that who you people are? Ṣé bẹ́ẹ̀ ṣe ń tọ́ àwọn ọmọ rèé? Meanwhile, every time I went, I was on that estate. Àti ìjọ tí mo ṣìnà, àti ìjọ kejì tán ní kí n dúró. Anytime I wanted to come live, I wait on you, Yèyé Kude, which Bossman was one of your panelists. Báwo ló ṣe jẹ́ pé Bossman ló rán mi lọ? Ṣe máa ń bẹ̀rù Ọlọ́run ṣá?
Mo ti yọ mood. Ṣé ẹ̀gbọ́n Yomi, ṣé ẹ mọ̀ ṣe rí London tí ẹ wà yẹn? Mo ní ilé ẹ dúró náà, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ẹ wọlé gan o.
Mo ní ilé kan ní ẹ mọ Edgware, Bontalk ní London yẹn. Kò ń ṣe ibi tí àwọn dúdú ń gbé o, kò yẹ yín. Èmi tẹ̀ ń sọ tí mo bá ń sọ̀rọ̀ tí mo pè ní sọ̀rọ̀, mo ń jẹ́ olúwa ẹ̀. Mo nílé ní Edgware, ẹ mọ Edgware náà táwọn òyìnbó ń gbé Edgware. Kò sí bóyá kíní kan pé á set up àbí kíní kan. Ẹ lọ wò ó, àwọn ilé àwọn tó máa ń àwọn Poland bí mẹ́ta.
Máa di padà shortly. Mr. Máa di padà, Mr. Shele. Mo ń bọ̀, máa di padà. Ẹ wọ́n.
Ẹ pè mí ní Edgware, mo nílé.
I don't know if people are really, mi ò bóyá àwọn èèyàn ní conscience o. There was no time I was doing all that. I will always wait on that Yeye Kude to start a show and I will report to them. In which Bossman was one of the panelists. Gbogbo ayé ló ń rí ìgbà yẹn. Let's assume pé bóyá you were even thinking you sent me. Was I not reporting to you people? But mo mọ̀ dájú ni pé mo fọlọ́run bá búra, o ò ní lanu sọ pé Yomi Fabiyi, come and go there for me, kó jẹ́ pé wọn ò tí ì bí ẹ dá. Tó bá lanu sọ ní time yẹn tó sọ yẹn, tí n bá pa àṣẹ gbà yẹn, kò sí, because bí èrè ohun tí mo ṣe tí mo fi wọ́ra mi lẹ̀ tó yẹn. I thought I was dealing with people that are honest, people that have self-respect. So o ò ní fún mi ní respect. You now call me from my house. Oh yeah, Mr. Rami, take this 100. Oh yeah, go to Kiniko, go and do this for me. Tí ó wù mí, tí mi ò rí vision nípa ẹ̀. Just the same way the Karimo is saying, Mr. Yomi, ẹ máa lọ sí Ọ̀gànbọ̀. That you said it doesn't mean I will not process things. That I want to be humble does not mean you should try. See, there is no dignity fighting whoever is on the floor. And at what point? Because if there is anybody that was louder or even the loudest, gbogbo ìgbà tí mò ń wọnú estate Mohbad, tí mò ń lọ everywhere, lẹ́yìn Yèyé Kúdí yẹn, it is this same boss man. Kò sígbà tó béèrè question, "Mr. Yomi, okay, what about this?" Tí mo tún wọnú inú hospital, wọ everywhere. The only time a problem started, torí gbóyún kan ṣe àbòsí ẹ̀rẹ̀ dákẹ́ síbẹ̀. A ti parí gbogbo pé mò ń wọnú estate Mohbad, a ti parí pé à ń lọ sí gbogbo Kuramed hospital. There was no conflict, no argument. It was when I returned back to that estate tí mo fẹ́ lọ ṣe ọ̀rọ̀ CCTV silently and codedly that you wanted to know ta ni mo fẹ́ lọ bá, kí ni mo fẹ́ lọ rí, ta ló nítàn. I said, "No, I can't tell you now." Ẹni tí mo fẹ́ lọ bá náà require kí yàn protect life ẹ̀. I said, "Calm down. When everything is fully tó bá ti di flesh, you will be the first to know. The chat is still there. Don't skip it." That means if the money was sent for me to go to Mohbad's estate, I have been there, I have delivered. Àfi tẹ́ ẹ bá fẹ́ bọ́ Ọlọ́run nípò ẹ̀ o. For those of you that knew me then, ẹ jẹ́ ká àzú pé tí ẹ kó 600,000 yẹn fún mi àbí 800,000. Pẹ̀lú pẹ́yìn lè rán mi. Mo wá rẹra mi sílẹ̀, mo jẹ́ iṣẹ́ yẹn o. All of you were watching me live, not on my page, but on Yeye Kudi's page.
Torí mi mọ̀ kan tó ń jẹ́, mi mọ̀ bọ́ yẹn ṣe TikTok nígbà yẹn. My own is I was going to Yeye Kudi's page. Go and look at all the video. I can play some of them now. It was on her page. So bó ni mo ti deny ẹ? Níbo ni mo ti deny pé no, I don't know any boss man? Níbo ni mo ti deny? I don't know that Kudi. I don't know her from anywhere. Mi ò gbórúkọ ẹ̀ rí. Later mo gbọ́ kó sọ pé probably she was married or dated Dele Taiwo. Mo fọlọ́run bá búra, ẹ̀gbọ́n yẹn kò ní rí mi fín. Kò ní sọ pé tèmi bá wo, kò ní sọ pé ṣé mo ò sí, kò ní sọ pé mi ò ní star. Because mo ti lọ Shemsi when he has come to sing maybe one or twice, Ìjẹ̀bú and one place like that. Ibi tí mo lọ ni pé you had them, they used everything. Àfẹ̀mí kìíní kan. They used it to destroy the pathway to justice for Mohbad, and they were blackmailing and calling my name. Wọ́n dẹ̀ ń dí gbogbo bẹ̀. Wọ́n dẹ̀ ní kí n tún máa lọ wá wá. Ẹ̀ ń dín ohun tí máa ti rí nǹkan, ẹ̀ dẹ̀ tún ń béèrè lọ́mọ kí n lọ wá wá. Where is the kinní kan? Àwọn ni wọ́n ń lo majority fake account. Where is the CCTV? Ẹ̀ ń block ẹ̀, ẹ̀ dẹ̀ tún ṣẹlẹ́yà ara yín láì ṣe mi. Ẹ wo bí ọdún yẹn. I can tell you for free, I don't care who you are. Bí ọdún mo ti gbàgbé other name kan ló ń jẹ́. I will come for you and I will get my justice. Ẹ wo bóyá ń ṣẹnu fatafata is ABCD kìíní kan ní tí ò ṣẹlẹ̀. Ebi why you mo mọ̀ pé kí ni gbogbo eléyìí sọ yìí, Fibiṣọlá Mustapha, whatever criminal, orúkọ bí ewúrú different identity tó bẹ̀rẹ̀ sí mú lámbàlẹ̀ kíní kan ṣẹlẹ̀ dẹ̀ papọ̀.
The question is this.
Hold on.
At what point? Hold on.
Ṣé ó délé báàtì ni? Why are you
Hold on. At what point? At what point did you tell me?
Wait, wait, Bossman, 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 hold on.
Hold on.
The man
Mo ti bring, I never brought, why will I bring any Biodun? Mo ti fẹ́ pàdé àgbákò. Ẹ wọ́n yẹn sọ gbogbo kíní yẹn. We knew Biodun Lawal because how did I bring her in? I never brought her in. I didn't invite her. They will keep distorting the truth and facts to suit their devilish criminal intentions. Ìjọ tọmọdé bá búrò kó kọ o. Except whatever you guys did has no meaning before God. Àtàwọn tó láyé, they might feel there's no need to punish you guys. Or God might even be punishing some of you quietly. But we don't have to know. And that's why I don't get bothered asking that God should punish people and then I'll be asking, where is the evidence? Ọlọ́run gbèjẹ́ oní kó fún ẹ evidence. Dandan ni kó fi hàn ẹ́ ni. That being said, I've just shown you guys, you've heard clearly when the Biodun was trying to come up with the nonsense she used to lie to them. But don't trust Yomi, ilé Mohbad yẹn, ilé neighbor yẹn kò sí nǹkan tó yọ, total lies. I don't know what she was trying to achieve. But these are people that gave her the flesh. Bóyá wọ́n á ṣiṣẹ́ fún Bukky Jesse o, bóyá I don't know how she got around the whole stuff. But the way I'm looking at it now with the evidence and the forensic investigation, what I call ló tún engage King White kó bá ṣiṣẹ́ pẹ̀lú ìyá Mohbad àtàdúrà. There is an evidence towards that. We saw something closer. But we'll get to that bridge and then we'll cross it. I'm not going to show that here. But it is looking 98% that òun gangan ló Engage King White kó ṣiṣẹ́ around. Okay, Teniola, it's in evidence àbí kó ṣiṣẹ́ pẹ̀lú Ìyàbọ̀. Ẹ wo àwọn tẹ́yìn sọ pé wọ́n lágbára wọn, kìíní kan ló wà lẹ́yìn wọn, kìíní kan ló wà ńbẹ̀. So, Muyiwa took Biodun to Odumosu and BJ. Pure nonsense. Ẹ̀dẹ̀ ń ba èmi lórúkọ jẹ́, ẹ dí gbogbo nǹkan tí mò ń ṣe. So ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, tẹ́ mọ̀ pé you are looking for justice, but out of ìlara, tẹ̀m̀bẹ̀lẹ̀kú ìwà ẹ̀dẹ̀, ẹ lọ tilt pẹ̀lú Bíọ́dún yẹn. Be humble enough to adjust your ways and apologize, because if you continue like ìwà èpè, ìwà ègún ni gbogbo àrífín. It still boils down to the fact that you saw an NGO that is not well funded but was ready to work, that has a reliable person to lead, and you took advantage of that. But those of you that supported the NGO genuinely from your heart, when you need God to come through for you, it will. But those of you that saw supporting the NGO as an opportunity to destroy my name, to disparage the NGO, I don't know what will be your hand or your consequence. Gbogbo oníkàlùkù kan ṣe bálabàla. Èmi kìíní kan. Do I look like one of those people that mi ìdá góòdù mọ̀ bí mo ṣe wà? Mi ìdá góòdù mọ̀. Mi ìlé nǹkan tó kọjá ẹ̀mí mi. Kò sẹ́ni tó máa lóun pàdé mi rí tó máa ní, "Ah, ọ̀bọ yìí ó ti kàn fowó ara designer ni." Gbogbo owó tẹ̀ ń darúkọ mọ́ ọ̀rọ̀ ẹ̀ pé kí ni fẹ́ fún kí ni ìfúnná aṣọ tuntun mi ṣe kọ́kọ́. Bóyá lẹ́yìn kan, bóyá while I was hotel, wọ́n lọ oúnjẹ nú ẹ̀, "Okay, give me food." Ẹ̀dẹ̀ ń pariwo, mo wò pé owó wò iye wòmí yẹn náà lọ, ó ní kinní kan 10 million. Ìbínú ni mo fi print account jáde gbogbo lọ sí. What is all this nonsense? Síbo lẹ́tí ní gbogbo owó tẹ̀ ń darúkọ ẹ̀? Ẹ wá dárúkọ owó yẹn, ẹ ní gbé figure lé àwọn activities àtàwọn tasks tá ti ṣe, kẹ wò pé ṣíṣe jì máa kù àbí gbèsè ló tiẹ̀ tó máa wà lẹ̀. Ẹ kọ́ dárúkọ owó yẹn nìkan. Ah, iye báyìí lọ ti dá fún Yomi. Ẹ ní sọ pé ṣé Yomi yẹn ṣiṣẹ́ àbó ti ṣàwọn activities kan, kẹ wá wo cost àwọn kìíní yẹn, kẹ wá báyìí pé ọmọ yìí ó ń try, ó kàn fẹ́ mi ẹ̀rọ kìíní lọ ni. Owó yẹn tẹ́ ń dá yẹn lẹ́kọ̀ọ́ ń pariwo sí public, lẹ́ ń ṣe gbogbo ẹ̀, lẹ́ ń fi ṣe headline, ẹ̀ marry ẹ̀ pẹ̀lú gbogbo task that ti carry out. Kẹ wá wò pé in your conscience, if you now accuse this NGO or this man pé ó ń embezzle owó, ṣé ẹ̀ ti gba èpè àti ègún? Wọ́n fẹ́ ṣe press conference, gbogbo ẹ̀yin tẹ dáwọ́, ẹ wò ó pé, "Okay, this is how much was donated," or whatever it is. Wọ́n náà fẹ́ ná bóyá two point something million naira, ẹ̀dá 2.5 million, ó kù bí 300,000 tó rí lórí ẹ̀. It was successful. Ẹ gbọ́ kẹ́ni bọ̀dí pariwo, wọ́n jẹ mí gbèsè o, ha, kíní kan ọlù tó fẹ́ san ọlù yẹn ni wọ́n san pé wọ́n ṣe jẹ́ kó wọlé. Everything went well professionally by standard. Owó tó wá dá yẹn lẹ́ ń pariwo síta. Ẹ sọ pé they actually expended it on what they said they wanted to do. Ẹ dẹ̀ fẹ́ ká yé àwọn ọmọ yín da pẹ̀lú àwọn ọ̀rọ̀ bẹ́yẹn. Ẹ gba ₦30, ẹ lọ ra téru ₦30 wá. Wọ́n mú téru wá, wọ́n mú wá, ẹni akówó fún un, akó ₦30 fún un. Ẹ sọ pé ó dẹ̀ mú téru, a ní kó lọ fi ra téru ₦30 wá, ó dẹ̀ kó téru ₦30 wá. Wọ́n á ní kí ló wá ṣẹlẹ̀, kí ló wá ń pariwo ẹ̀ síta pé kó ₦30 ntẹ́kọ̀ ń pariwo ni akó ₦30 fún. So people will ask you, why will you be honest with Nigerians? Torí tó bá ṣòótọ́ pẹ̀lú wọn, wọ́n máa bà ẹ́ lórúkọ jẹ́ náà ni. Àwọn tó dẹ̀ ń kówó jẹ, tó ń bàlú jẹ́, a ní rí kẹ́ gbé súnmọ́ wọn àbí kẹ́ ṣe kankan, ẹ bá máa praise wọn ni. Ẹ wá ní pé àwọn olóṣèlú ló ń bàlú jẹ́. Ẹ yí ẹṣẹ́ ọwọ́ yín wò pẹ̀lú àwọn tẹ̀ ń bí. Ebi ò ní sọ ju yẹn lọ, but I can tell you for free, ẹ lọ kọ́lẹ̀, justice for Mohbad is on its way. Tọ́lọ́wọ́ bá tiẹ̀ rọ́gbó kọ́, mo fọlọ́ bá búrọ̀ ẹ láti rògbò dọ̀tí àti ẹ̀gbin tó fi sí mi lára ẹ láti ro àwọn tó ń rò pé career mi ti tán.
Nítorí sacrifice mi àti ohun tí mo là kọjá. Ẹ láti prove wọn wrong pé now ṣe ti ṣe ti yín tán. Now I want to prove to you that this will bring justice for Mohbad. Ẹ lọ kọ́lẹ̀, ẹ má travel jìnnà. Justice for Mohbad is on its way. Good evening, Senate President Espanda. You're coming late. I'm rounding up.
I want to watch cartoon.
You want to watch cartoon?
Yeah.
Okay, I'm coming. I will round up now. I'm using the phone now.
Okay.
Sit down. Told you not to be sleeping. You slept till this time now. You now woke up. Fún Ademi Láàmú. Àjọ máa ṣe fíjì náà ni, kò sí wàhálà. Oh, I mean, I thought you want to come up to speak ni. Senate President Espanda. It's all right, ma. So, Ọlọ́run má jẹ́ ká ṣe ìrìn o. Ọlọ́run má jẹ́ àṣìrìn, Ọlọ́run má jẹ́ àṣìrìn. Gbogbo wọn dẹ̀ ṣe gbogbo tó ṣe ń gbà yẹn. Yomi Fabiyi is not to be trusted. Don't donate to him. Don't ṣe kí. Nígbà tẹ tó ń pariwo kọ́ bá donate, ṣáwọn yóò padà donate ni? Ṣáà padà tẹ̀síwájú? Ṣáà padà achieve àwọn nǹkan tá a fẹ́ achieve? Because they thought that because I came, everybody keep on donating. Yomi Fabiyi, I can drag ẹ tí ó bá ti ṣe tiwa. There was no, kò tiẹ̀ sí ní intention mi pé kí n má lọ sí platform yẹn. The only thing I said to the boy, this woman, she insulted me openly. Ilé mo ti yẹra kúrò torí tá a bá parí justice, oníkálukú máa mọ bóun ṣe tó bó ṣe wọ̀n. To the best of my knowledge, I am still doing something tangible and good. So korúkọ mi tó lè bàjẹ́, but for fighting for justice, kò ń ṣerú ẹ̀yin onídọ̀tí pé ẹ̀jẹ̀ àparọ́ ojú owó, ẹ̀jẹ̀ ká blackmail ẹ̀ ṣẹ̀rò pé gbogbo èèyàn náà ló gọ̀ bí ti yín ni. Anybody that believe you pẹ̀lú gbogbo ẹ̀ náà sọ Yomi Fabiyi yẹn kówó irú wọn, bóyá nǹkan táwọn ọmọ wọn ń ṣe nìyẹn, bóyá báwọn ṣe rí nìyẹn. Tòrọ́ believe pé tí tó bá ti mo gbọ́dọ̀ máa bọ̀ pẹ̀lú gold lọ́rùn kí mo fẹ́ wá máa jà fún justice. We are justice fighter, we don't believe in materialism. Àwọn kọ́kọ́ àtà ní tó ju owó lọ, òun làwọn invest life wa fún. Òun lè ṣe ni pé ẹ lè rí wa ká máa package fún yín pé owó wà lọ́wọ́ wa. Ẹni tó fẹ́ jẹ president America, tó fẹ́ move ìlú yẹn forward, kò ní wá máa parọ́, kò ní máa sọ pé I have billions. I have something upstairs ló máa tà fún yín, and the public will donate to ensure that he gets to that place, and when he's done, he moves away. N tó ń pè ó ju brain tó wà lórí Obama, ó ju some billionaires tẹ̀ ń pọ́nlé lọ. And when he was bringing himself forward, he doesn't have to show you that he has money. Americans tó ń rí, wọ́n rí pé this is brain, let's invest in him. Nǹkan tó ń pè ìlú tó fẹ́ tẹ̀síwájú nìyẹn. So when you see people still donate to Yomi Fabiyi and bring the Silence Foundation after 30 parọ́ mọ́ mi yẹn, because they know that I have something to offer. Yes, no done. It's not a child's play. So they thought, let's use fracas, dragging to chase him away. And when they realized that I wasn't going to go, they don't care. Even if that is where justice for Mohbad is going to come, they prefer to use all their lies àtẹnu àti kà ẹ jẹ́ ká fi babẹ̀ yẹn jẹ́. Kò ń ṣe àwọn ohun mi kan àbáwọn anti justice kan ló bàjẹ́. Àwọn tẹjọ́ ń jókòó púpọ̀, àwọn tẹjọ́ ń kóra pọ̀, àwọn náà ṣe tánà díẹ̀ nítorí ìlara àfẹ̀mí, ego, dirty ego. They might have tried or succeeded in attacking my name to the best of their ability, but mo fọlọ́run bàbúrà láàrin àwọn tiwọn àtàwọn tọ́jọ́ ń ṣe pátákópa ni. Whatever I must have gone through is part of the struggle for me. It's part of the struggle. Yes, New Dawn, you're very correct. He said, God will honor you with true justice for Mohbad, and very soon you'll be celebrated again. That's it. If I can endure, torí inú kan lè fi ṣe mi ìrówó, mo fọlọ́ bàbúrà mi ẹ owó tí mo lè sọ pé ó lè entice mi tí gbọ́ ẹ tí kò sínú justice for Mohbad tó lè jẹ́ price tèmi o pé ah, owó yìí o, Tí n bá rí tó bá gbélé ẹ̀, mo lè lọ fẹ̀mí mi lẹ̀ kí n lọ kú fún justice for Mohbad. You don't do it because of money. The level of passion and commitment and sacrifices tí mo ti fi sínú kíní, owó ò lè motivate anybody kó ṣe. Tó bá jẹ́ salary ni, àwọn soldiers Nàìjíríà tó ń fẹ̀mí ara wọn lẹ̀, tó ń yìnbọn, tó ń ṣe wẹ̀ ẹ̀mọ sójà tó ń fún ní 70,000 salary, òun ló máa rí tó ń pààyàn lẹ́gbẹ̀ẹ́ tó dẹ̀ ṣe tó tẹ̀ ó sì shoot lọ, ó defend Nigerian flag. That's why you have to cut them some slack and give them their respect. Salary 70,000 ló máa mú mi kí wọnú gbó lọ creek nínú òtútù, ẹ̀rà ń jẹ mí, gbogbo ẹ̀ ń jẹ mí. They love that job. You must, tó o bá ní passion fún, you must have the interest. Owó ni mò ń wá níyà Mohbad ń pariwo orúkọ mi, òun fẹ́ yaṣọ mọ́ mi lọ́rùn, ó attack mi mọ́ press conference. Bó ṣe wá press conference aláwọ̀kọ́ yẹn, tó bá jẹ́ ẹni tí kò ṣe calling ẹni, bó ṣe rí tó storm bẹ̀yẹn lójijì yẹn, end of Solomon Gandhi, ó máa kó gbá wọlé ni. Eh? Ṣé popsi mi ò pè mí kí n stop ni? And you want me to post this message? Do you want me to send you my sister, my elder sister? Kẹ́ wo iye àdúrà àti where are you? How you kini kan? Àdúrà, God will protect you. Kini kan? Or the insult from Ìyá Akorede? I'm talking about your mom insulting me because I'm doing justice for Mohbad. Insult upon insult. Return my son. If you know you want to keep fighting for justice for Mohbad, ó ní kí n dá ọmọ yìí padà sẹ́yìn kó máa padà bọ̀ Nàìjíríà tí wàá mọ̀ pé ìfẹ́ máa ṣe justice for Mohbad lọ. So what else do you want me to endure? What do you want me to sacrifice? Ṣé mo ṣe wá jókòó London, mo níṣẹ́ tí mo ṣe ń bí ni? Àbígbà tí mo rí nǹkan ṣe Nàìjíríà tí mo face just mo ò dúró. Mo wò ó pé this boy's life might be in danger. Mo mú sáwá sílùú tó máa ti save. Ìyá ẹ̀ dẹ́ insult mi, gbé mi ṣépè, sọ̀rọ̀ kùgbákùgbé, return my son back immediately. Bí ẹ pé kí n mú lọ́la kí n dá padà sí Nàìjíríà. I blocked her off. So owó ló máa mú mi kí n sọ pé kí n máa fèsì yẹn, kí n wá jókòó. Do you know what it means to bring a child kó wá jókòó bá ṣe àrùn ó máa lè blink ni? Màá wẹ̀ fún láàárọ̀, wẹ̀ fún lálẹ́, ṣóúnjẹ, mo lọ sí páàkì, lọ ṣe gbogbo ẹ̀. Ṣé yẹn ni mo yẹn ni ṣé mo ti parí justice for Mohbad ni? Kéèyàn kan máa dárúkọ 600,000, you are extorting the public of what amount? Kò rókó tó sọ. Mo wò nǹkan náà, mo báyìí pé ìwọ tó yẹ kó tà kó fi ṣàtùpà tó dàbí ìtàn fọwọ́nù lára. Ẹlòmíì ti gbègún o, ọlọ́njẹ́ lè bọ́ ń bẹ̀ o. It's quite sad. Mi mọ̀ nǹkan tó ṣe táwọn èèyàn lè sọ̀rọ̀, mo ti gbá àwọn èèyàn sókè o. I want to go now. Just want two people to speak.
Wá mọ́ ó lè gba ní báyìí ló ti wá mú òun láti Kòròdú, ló mú òun náà kóun fẹ́ kóun ya ọmọ ọ̀tá torí ẹ̀gbọ́n ti ya ọmọ ọ̀tá ọ̀rẹ́ nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ ló mú un sábẹ́.
Hallelujah. All right, gifted.
Mr. Yomi, good evening, sir.
Good evening, my brother.
Yeah. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ yìí, ó speak volume ní platform àwọn Yèyé Kudi. Ó dùn mí pé ìgbà tẹ máa bọ́ sí Justice for Mohbad lórí TikTok, ọwọ́ the likes of all those people lè bá, to be honest, because that guy, boss man, that guy, I don't know, but that guy, oh, I don't know the word to use. I don't know. But mo ṣáà, if nǹkan tí mo rí through ẹni yẹn ni pé ìkórìíra bẹ̀rẹ̀ since the day tẹ́ sọ fún pé I can't tell you where I am right now.
Can you account for my life? Ó bẹ̀rẹ̀ sí í bínú pé àwa tó jẹ́ pé àwa la wà ń díẹ̀. To hell with boss man. Even the Yeye Kudi herself, she's full of herself. That lady, she's full of herself. She's too proud. Èèyàn mẹ́ta béèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló bẹ lady yín pé à ń bẹ̀ yín, olórí ẹbí ti apologize ní pé ẹ má bínú. She kept on repeating herself. He called me a slut, this this. Ṣọ́ọ̀ṣẹ̀ máa bú àwọn èèyàn lórí justice for Mohbad ni. Olórí ẹbí tó ń bú kiri, ṣé nǹkan táwọn èèyàn tó nípa olórí ẹbí ṣe ni olórí ẹbí ṣe ni? Ń pé ẹ ó pè mí ní nǹkan àlejò, ń pé nǹkan tó fi ń ṣe ń pé olórí ẹbí pé Yèyé Kúdí ní pé olórí ẹbí pé àwọn ní nǹkan tó fi ń ṣe àlejò, ní pé so people, ah, a lot of people came up. Please, is enough. Sherry, at this point, I mean, my suggestion, sir, ẹ má láàrin Bossman, Yèyé Kúdí and the likes, ẹ má embrace peace kankan with all that, all those is hypocritical. Ẹ má ní ẹ peace, this, this, this.
My brother, my brother.
Those people are full of themselves.
Àwọn kan wà tó jẹ́ pé you can't call it whether peace or serenity. It is just letting the sleeping dog lie lẹ́bàá pé. Do you understand?
Yes, sir.
What somebody like me would deal with people like that is letting the sleeping dog lie so that you can have your way. Do you understand? So there's nothing like peace for what? Because very good day, my brother. Wọ́n ti ṣe àwọn àlàyé yẹn tó ti bọ́ sí irọ́ tó pọ̀ that what is your main offense? I was beginning to ask, what was my offense? If you claim ìwọ ló rán mi lọ, okay, jẹ́ bẹ́ẹ̀ accept. The question tó fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé mo jábọ̀ fún ẹ àbí mi jábọ̀?
Exactly. Did he go there? Did you see the effort? Yes or no?
So if you now claim that no, kò jábọ̀, then I will be asking you questions. Were you on the platform? Say just mo wọnú estate Mohbad lálẹ́ or not? Whose platform was I giving report to? The second day, who was I giving report to?
This is gonna be painted out.
Now, days after then, were we not talking?
The
Alẹ́ ni lọ́dọ̀ ẹni.
Paint here.
They are made different.
This room here has to be painted. It's a bedroom.
And then, how Conclusion that I did you wrong?
Èmi kò ṣe látọ̀dọ̀.
Because the only wrong you assume I did to you was ó fẹ́ kí n sọ ibi tí mò ń lọ àti nǹkan tí mo fẹ́ lọ ṣe at a particular time, not kò ṣègbà tán ní kí n kọ́ lọ sí estate Mohbad o. Àwọn ọ̀rọ̀ tó pa fún gbogbo yín nìyẹn o. The initial talk tajọ sọ̀rọ̀ tí mo fi lọ sí estate Mohbad, I went there and I was available to give them feedback, and I was giving the feedback on the Yekudi's platform. The second time, the second day, I was giving. Third day, I was giving. Even on the day of the protest, you understand? Ibi tí wàhálà ti wà was a day or two before the protest. You understand?
Yes.
After I have been embarrassed or disrespected, so to speak, which I have right to. You can't disrespect me openly and you want me to be licking your ass. I don't lick asses. I might want to be humble. I might want to fight for justice. It doesn't mean I don't have my own self-worth or dignity. Dàpẹ́ wá ń donate fún NGO. Kò mí pé mi ni ẹ̀ ń donate fún àbí ṣẹ̀míṣẹ́mi àbí mi ní ṣẹ́mi lọ́wọ́. They cannot even differentiate. They don't understand. They thought that was an effort to feed me. And they were making it look like that because wọ́n ti rò pé see finish ni. Tẹ bá lẹ́nu mi tó bá sọ pé hello kìí kan yes or no, tó bá ní no no yẹn, you are saving yourself o. So at the end of the day, tó bá sọ pé mi ò fún ní credit, credit wo? Ṣé torí pé gbà tí mo lọ sí estate Mohbad, I ran away from Your platform bí wàá fún yín feedback ni àbí kí ni? They began the accountability stuff when in private. Mo tí mo fẹ́ lọ ṣe pẹ̀lú lady tó wá sí page mi, they wanted to go. They were making it look like I don't even have my own platform. That when I came on TikTok, I came to their own. Irú àwọn àrífín wèrè wo nìyẹn? Even when the Lagata was going to bring me on, I created my own platform first. Then he asked me, come and join and speak on my own page too. Tó bá tẹ̀ tí wàá sọ kó tó wá kan ọ̀dọ́ tiwọn. So why you spreading the information that if he didn't give Bossman the credit? Ṣé nítorí ẹ̀ lẹ ṣe parọ́, lẹ ṣe wá parọ́ olè mọ́ mi? Lẹ gbé story accountability when tẹ tiẹ̀ gbà on behalf of myself and my struggle pé mo fẹ́ ṣe protest. Ẹ̀yin kọ́ lẹ́lẹ́ fẹ́ ṣe protest, èmi ni mo ní mo fẹ́ protest ni. Wọ́n fẹ́ lè sọ pé àwọn gan làwọn suggest pé kí lọ protest iwájú coroner court. Nobody spoke to me. Nobody said they wanted to protest on that day. I said it and I was not even on TikTok.
Right, sir.
They said they wanted to support the protest. That doesn't mean pé ilẹ̀ rán mi iṣẹ́.
Ẹ máa gbọ́, sir.
That is that one on that one, and you could see what they did. Because gbogbo kí ẹ tó bá ní kó máa bá wọn rojọ́, kó máa bọ́ bọ̀ jáwúrà. I have explained and explained and it's becoming new Satan. Ẹ lè tí wá kẹtù kú tán. Kẹtù wa máa wéyàn tó máa fi orúkọ ẹ̀ dìde kẹ wá ṣe bálabàla. Gbogbo kíní ó lẹ́yìn o.
Yeah. Then Bossman started showing, he opened his camera and started showing the receipt, báwọn ṣe transfer owó and everything. Everybody on the comments were saying, "Bro, you don't need this, move on." Ṣé bẹ́ẹ̀ dẹ̀ ti ṣe open camera and sing? And so what? Ṣé ọ̀sán dẹ̀ ti di òru? Ẹ̀yin náà lẹ́ ń fẹnu ara yín sọ pé it was at Kuramed, it was at this, it was at that. That means the money you dropped was
The money was not for, they should stop lying. And that is the honest fact. It wasn't for gbogbo owó tó gbà tí wọ́n send tó ṣe gbogbo ẹ̀. It's ọ̀dẹ̀ ṣe ẹ̀kan.
Wọ́n sọ pé àwọn ò gba owó lọ́wọ́ public, ní pé àpò ara Yèyé Kúdí àti àpò ara Bossman nìkan, then one Mr. Akin, nípa àwọn mẹ́ta yẹn nìkan ló sort gbogbo bills.
That was a lie. They are lying. Because there is no way, because one thing is, òun ló ń bá the this is it's so simple ni. They were collecting money. Òun ló ń bá mi gba owó, mi ò mẹ́tò jẹ́ gold yẹn rí. Òun ni ẹ rí pé tí bá máa parọ́, they were there. In private la fi sọ̀rọ̀, gbogbo yóò sí mẹ́ta. And I wasn't lying against them. I don't, mo ní wọ wúrà mi mọ̀ ẹ́ rí. Àbí yóò gbọ́ kí tún play ni.
Ẹ lè tún play, sir. Maybe mo miss ibẹ̀ yẹn.
Ah, let me play it for you so that you can hear it. Mi ìmọ̀ ẹ́, mi ìmọ̀ wúrà ẹ rí. Àwọn tó wà bẹ́ẹ̀ ń gbà yẹn lórí page mi, when they said they wanted to support me, ó ní mi ò gba owó lọ, I don't want money from anybody. And then ẹni kí n gbà, you boss man, you were frequent on my page as a panelist. I said, if you want to, will you collect on my behalf? Ẹ dá fún boss man. And he gave them an account. I don't know who owned the account. Ó dẹ̀ turn out pé account gẹ̀ wúrà yẹn ni. So when I was going to be going for that investigation, I was asking, Testra bá ti wà, ẹ send it because I need to sleep in hotel. I need to transport myself. I need to go and to Ikorodu court to go and video the place. And that was the funds they were sending. I need to go and send money kí fáwọn tout lówó ládùúgbò that I protest. Mo fẹ́ fọlọ́pàá lówó. Those were the money they were sending. Owó yẹn yàtọ̀ sí owó ọjọ́ tí mo ṣẹ̀ṣẹ̀, owó tí Mr. King yẹn múlẹ̀ was about a week and a half after tí mo fẹ́ lọ sí ọ̀rọ̀ CCTV, tí mo fẹ́ lọ lift ẹ̀. They are only lying to you. As at the time tí mo lọ sí estate Mohbad yẹn, èmi àti Mr. King ò jọ ní anything wọ́n náà until ìgbà tí mo fẹ́ lọ lift CCTV a day before the protest. My going to the estate was about a week and a half or two before protest. Mr. Akin supported with money.
2 days before the protest, nígbà tí mo fẹ́ lọ bá neighbor Mohbad tó ní òun fẹ́ link pẹ̀lẹ́ tó wà CCTV. These people are lying. And that is the plain truth. Òun lẹ́ ń gbọ́ lẹ́nu mi. Kò ń ṣe ijọ́ tí mò ń lọ sínú estate Mohbad tí mo ṣe live tí gbogbo yín tẹ̀lé Yèyé Kúdí tẹ̀lé bí mo ṣe wà live, and even the second day and even the third day tí mo lọ sí Kuramed. Ẹ má gbàgbé pé I ended up spending about 3 days ní area àgbẹ̀ lálàkọ́kọ́. There was nowhere the man said, "Mr. Yomi, take o." The time the man was going to give money was when I want to go secretly. Kò ṣe nǹkan tí mo gbọ́dọ̀ sọ síta ń gbà yẹn, wọ́n máa jeopardize ẹ̀. Àṣà àwọn tí mò ń sọ fún gangan lọ́ta. That was the time tí mo sọ pé the only person I told was Baba Mohbad. Kò ń ṣègbà tí mò ń lọ sí estate Mohbad aláwọ̀kọ́ tí ìwọ boss man sọ pé wọ́n ló rán mi lọ. You never sent me. O ò lè rán mi lọ ní second time kò wá máa ní níbo ni mò ń lọ kí ní mi ní sọ fún ẹ. Irú rọ́ burúkú wo nìyẹn? You were only taking advantage that I'm a popular person and the public was supporting them, and you want to destroy my name because it was not favoring you. Kò lè jẹ́ wo ló rán mi lẹ́lẹ́kejì and you be asking me, "Where are you going?" Ṣé ni ìwọ tó rán mi lọ bìkan ló tún máa béèrè pé níbo ni mò ń lọ? Èyí tó rò pé ó rán mi lọ tó níwọ̀ ló ní kí n lọ ṣe investigation níbo ni wà. I gave report back. Ẹ má gba ẹ̀gún, irọ́ burúkú lélẹ̀. Àwọn ilé dẹ̀ bímọ sáyé. The fact that èyí tó ń lé claim pé wọ́n ló rán mi lọ, let's assume pé wọ́n ló rán mi lọ, openly ni mò ń give report because I wasn't doing on my page. I was coming on Yeye Kudi's page as a panelist to give report. Kò ṣe pé mò ń tán live, mò ń tán live mi. Yeye Kudi wá ń bá mi ń bẹ̀, kò wá sí page mi rí. The one you bossman was claiming and lying pé wọ́n ló rán mi ní errand pé kí n lọ investigate ní estate Mohbad was the day, day one, day two and day three tí mo lọ sí Kuramed Hospital, tí mo lọ sí Perez, tí mo lọ sí gbá. And that time I never took credit from anybody. I was coming on Yeye Kudi's page to give back, to deliver and to report back, despite the fact pé kò ṣe wọ́n ló rán mi lọ. You only said gbà tí mo sọ nǹkan tó fẹ́ lọ ṣe, o ní you tí wọ́n fẹ́ mọ̀ ní distance yẹn. Kò sí idea gbogbo tí mo lọ ṣe ní estate yẹn tó wà ní brain any one of us. I went there and I started digging deep. Ohun tí mo rí mo ń ṣe. Tó ti yẹ kó sọ gifted.
Yes sir, ó yé mi 100%.
Irọ́ burúkú ni pé ẹ Mr. Akíkan ló ṣe kinní kan. It was when I wanted to go, nígbà tí neighbor Mohbad obìnrin yẹn ti sọ fún mi tó wà pẹ̀lú ọ̀rọ̀ CCTV inú ilé Mohbad. After the first visit ni mo lọ fẹ́ lọ solo and I needed to pay money for security, settle the guy, ni mo ṣe consult Mr. Akin yẹn. Ó dẹ̀ gbọ́ pé mò ń lọ bìkan, ó ní kí ni n fẹ́ lọ ṣe. Mo ní, "I cannot tell you until I am done." Kò dẹ̀ ṣe pé mo fi ṣe insult. I can't tell anybody that time.
Ibi tíjà ti dé nìyẹn.
And then ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ mí dolè. Ẹ dẹ̀ gbé nǹkan tẹ́ ti ṣe tí mo ti deliver, task tí mo ti deliver, ẹ dẹ̀ gbé wá síwájú after the protest. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí fi destroy me because that was about 2 days to the protest. Tó ṣe ní ta parí protest báyìí, they now summed everything up and they said, "Ah, Yomi ti ń gba yìí, let's bring him down," since I wasn't coming to the Yeye Kudi's page again. And they try to destroy everything. Ẹ kàn ń parọ́ ni. Ẹ dẹ̀ lọ align pẹ̀lú Biodun Lawal, who turns out to be the one that now destroy justice for Mohbad. Ẹ dẹ̀ ń bóbó ara yín, ẹ̀ ń tọ́ra yín. Àwọn kan dẹ̀ ń tẹ̀lé yín, wọ́n dẹ̀ ń deceive yín. Ìwà ìbú, ìwà ìpè ní. Mo fi ọlọ́ọ̀bá búra, mo ò fẹ́ wọ́n bẹ́ àfi tẹ́ bá túbà o, àfi tẹ́ bá túbà. Kí ni fẹ́ máa parọ́ fún? Owó tó wà, owó náà dà? Ẹ fìbẹ̀rù Ọlọ́run sí ẹ wúwa 20 something years pé ìfẹ́ mọ career tí wọ́n yèyé àbí kúrì ẹ irú bọ́sà ò tẹ̀lé ní career tó lè sọ pé òkè ó máa tó ru èjì yẹn that you now think. Ah, mo.
Then again, sir, another thing, bossman sọ pé Ìgbà tẹ́ dé estate Mohbad, ní pé ẹ ṣe fídíò bóyá níwájú, ó dàbí níwájú ilé man yẹn or something, níwájú ilé neighbor, ní pé ẹ wá béèrè lọ́wọ́ òun pé ṣé kẹ́ post fídíò yìí, nípò òun wá sọ fún yín pé no, kẹ́ má post ẹ̀, ní pé it's for the public, ní pé before kóun tó sọ Jack Robinson or maybe days after, òun ti rí pé ẹ ti post ẹ̀ lórí TikTok and your Instagram. So that's another thing tó tún dàbí pé ó tún bínú again.
Àrífín pọ̀ mọ́. Ìwọ náà mi mọ̀ ibi tó kọjú sí o. Mo believe
If you can listen to that show they did tonight, sir.
Èmi ò ní gbọ́rú ẹ̀ mọ́, mi ò ní gbọ́rú show yẹn wọ́n ti táyé máa fi parẹ́. Mo mọ̀ pé ìwọ náà, ibikíbi tí n bá kọjú sí òun ló wà. Gbogbo ẹ̀gbin àti àbùkù tí wọ́n ń ti ara kínní tó fi ń gbé sí mi lára àti ìlágùn mi, my reputation, my dignity, you must find a way to recover it for me. Ah. But I want to believe this is part of the sacrifices tí ẹ gbọ́dọ̀ là kọjá. Mi ní blame ìwọ Ọlọ́run. Because tó bá ti choose láti pa mí even after tó ti fi ìdẹ̀tí yẹn rẹ́ mi lára, will I be able to say ẹ ọ́fì kan rẹ́ mi lára, ọ̀fi rẹ́ mi lára? Who is that in the scheme of things? Ẹ sọ tọrọ pẹ̀lú ra yín náà. Àtìgbà tó wà lódindi, àtìgbà tó wà láàbọ̀. Ìwọ ní kémi má post video. Ṣé fídíò tó fi ẹ̀mí ara ẹ lọ post? Even hey, I don't know when this guy will think he's. I don't understand. So that is why they brought accountability forward. That is why they were using all sort of blogs, calling people secretly behind. Gbogbo ẹ̀yin tó pè tẹ́ ṣe tánọ̀dì lórí orúkọ mi. Mo ò fẹ́ mọ bẹ́ ṣe fẹ́ ṣe o, àfi tẹ́ bá padà wojú rere Ọlọ́run tẹ́ tọrọ dáríjì o. Kò sí báwọn ọmọ yóò ṣe nígbà o. As I did nothing wrong. I did absolutely because ẹni tó bá mọ̀gbà tí mo dé, you will know certainly I am nobody's puppet. Mi ò sí panelist èèyàn kan pé bóyá mo ti wà ń bẹ̀ o, àwọn arán mi iṣẹ́ lọ bìkan. I came as a giant in my own right. Ẹni tó wá pè mí wá kò ní pè, kò wá pè mí pé wá ṣiṣẹ́ fún mi. Ẹni tó tiẹ̀ dídì sọ pé Mr. Ẹ̀mí wá assist wa, kò gbọ́dọ̀ lánàá sọ pé mo pè é pé kẹ́ máa bọ̀ ní platform mi kí lè máa rán yín iṣẹ́ káàkiri. Kí ni relationship mi? Kí ló fẹ́ pè mí àti bossman yẹn papọ̀? Kí ni ó rò pé òun ṣe? Struggle wo ló ti fèsì rí? Ṣé justice Mohbad ní first struggle tí máa ṣe ní tí máa ṣe gbéra mi sábẹ́rú bossman yẹn? Mo fọlọ́ ọba búra, bàbá yóò sínú àwọn tó ń dá owó. He never told me he's donating.
Ó sọ pé òun ń dáwó, ó sọ pé òun ń dáwó, pé òun ń send ẹ̀ through ẹlòmíì, which I don't believe.
Ta lẹni tó send ẹ̀? Ẹni tí ó send owó sí mi Ẹni tó send owó sí mi was that gold wúrà yẹn tí ó fi àkáǹtì ẹ̀ lẹ́ẹ̀kan máa donate owó tí n fẹ́ fi ṣe protest.
Ó ní pé òun send ẹ̀ through èèyàn.
There was nowhere he ever said I am spending my money, because my question to him will always be, tẹ bá ti ní remnant, tẹ bá ti fowó ṣe àwọn poster, billboard, placard, tẹ bá ń ṣẹ́kù, it's part justice for Mohbad là ń ṣe. Send it for me so that I can sort these bills here. Mi ìbéèrè kan tó kọjá yìí, mi sọ pé send owó fẹ́ ra mọ́tò, mi ní send fẹ́ ra lé, mi send ẹ̀ bá mi ra fẹ́ ra go. Nothing personal. Kò dẹ̀ sí ohun tí mo fẹ́ ṣe tí mi ò ṣe. Kò dẹ̀ ní ṣe pẹ̀lú my first visit to that place. Ah, mọ̀.
Then that lady called Biodun Lawal, sir. That lady, ẹ need láti deal pẹ̀lú lady yẹn because that lady played a huge evil role Bó ṣe máa lọ ń tarnish image yín lọ́dọ̀ Yèyé Kudi ló ṣe ń tarnish image yín lọ́dọ̀ Bossman. And them too, because of what they stand for, they welcome that because of what they stand for, because wọ́n stand fún àbòsí ni. If you stand for the plain truth, ó yẹ kó reach out sí directly pé nǹkan báyìí báyìí ni lady yìí sọ, nǹkan báyìí báyìí ni lady yìí sọ. Lady yẹn even went as far to say ẹ̀yin ẹ̀ mọ̀ kọ́kọ́ náà nípò òun lòun sọ fún yín kẹlẹ́ kọ́lẹ̀kùn neighbor Mohbad, nípò òun lòun san gbogbo hotel, gbogbo days tẹ wà ní Lekki, òun lòun sanwó hotel. So then Bossman was like, ẹ̀dẹ̀ ń gba owó lọ́wọ́ àwọn fún hotel, but Bíọ́dún làwọn yẹn ló ń sanwó hotel yìí. Imagine all those kind of stupid talks.
That day, ìjọ tí mo kọ́ lọ sí estate Mohbad yẹn. Are you with me?
Yes sir, I'm with you sir, 100%.
And even when I wanted to pay, no normal fún irú èèyàn bẹ́ẹ̀ yẹn, like I said, mi ìparọ́ mọ́. Ó ní ẹ sọ pé cab yẹn máa lọ, Mr. Yomi, don't worry, I will sort the cab. Ẹ gbowó yẹn máa lọ. Don't wait for him. I will arrange for cab. I'm a celebrity. People can volunteer to do things.
Of course.
But she made it worse. Kò sanwó lẹ́lẹ́kejì. Owó tí bossman yẹn padà send through wúrà yẹn, and it was big, mo fi sanwó hotel second day, the third day.
But Bossman made mention bí ẹni pé lady yẹn ló san gbogbo owó hotel tẹ tẹ wò.
No, Irọ́ burúkú là ń bú nǹkan pa. Tẹ́ bá tiẹ̀ san gbogbo owó hòtẹ́ẹ̀lì mi, ibi téèyàn bá dé yìí, ṣe bí mi mo gbéra mi lẹ̀, ṣó káwọ́ ẹ̀mí mi ni? Did I deliver or not? Now ẹ gbé gbogbo ẹ̀ sírú kò ní bàjẹ́ yẹn lẹ́nu. Ohun narrative táwọn gbé yẹn in a world press conference in front of foreign journalists, everybody, you are extorting the public. Yomi could not give account of 600,000 naira. He will go to prison for that. We follow Babura. He must prove to me how they gave the money to me and I mismanaged or exploited the public. Wọ́n kó máa sá kiri o. Ọjọ́ tó bá ti mọ ẹni tó ń pè ní Yomi Fabiyi, èmi ìgbẹ́ ò léegun. Ìjọ tó bá ti Ohun tó ṣe ń jọ yẹn, mo fi Ọlọ́run bá búra kò lè yé.
Can I speak, please?
I'm just taking my time because my priority is the first one tó wà ní court yẹn. Openly before over 30 to 40 cameras. You saw the way I was composed that day. And I said, you can move. I don't deserve that. Gbogbo ayé ló wò. Tí ò sí tó ṣẹlẹ̀. Tí ò ṣẹlẹ̀. Madam Fumbi, please go ahead. Plumbabi.
Mr. Yomi. Okay. With everything that you have done with your career and everything, and with your contributions to J4M, and the way your person has been rubbished and everything, don't you think it's time for you to step back? Because a lot of things are at stake, like your person, your career. I feel like your career is at stake, your reputation, everything is at stake. If truly you're not getting anything from it, don't you think it's time for you to step back?
That's another good reason for me to continue. Because number one,
Because obviously, if you are not getting any
hold on, hold on, just let me reply you.
For you.
Now, this is it. The point is this, that you're going to be in a struggle and you're not going to be facing a whole lot of discouragement. You see that I'm doing. If you're not going to be facing a lot of discouragement, attacks, backlash, defamation, blackmails, you're not ready for the job. A lot of things like that will come. But certainly, If you all can see clearly, these are one of the reasons why I need to keep up again. Tó bá jẹ́ pé owó ni, ṣèbẹ́ ti sọ pé mo ti rí owó, but I'm still back in it. Ṣebí gbogbo nǹkan lẹ́ni mo ti wá wá, ẹ ti pè mí lólè severally, severally, and I keep up because the fact remains that if I don't go through the furnace, if I don't continue to fight on, there is no way we want to achieve success in this justice for Mohbad without sacrifice. I know I will sacrifice. I don't pray to sacrifice my life, but I have put it forward. I am determined to risk my everything, including my name, including what I have built. And that is to say that if I perish, I perish. But if I survive it, I know I will not just be the beneficiary. A lot of people will benefit and things will go forward. And that is one of the reasons why, at the end of the day, with all this back and forth, trying to drag it out, you have to endure till the end. So I don't know what you are trying to do, the young lady. I don't believe anybody, you understand? Somebody is from, okay, now I got it. She's now saying I am gaining from it. It's good. If you think I'm gaining from it, it's good. But is what I'm doing, is it not good? If what I'm doing is good and I'm gaining from it, it's only people like you that want me to lose from it. And if God doesn't want me to lose, then you are you to say I should lose? So if you think I'm gaining, it's not a derogatory language, something that at this stage of my life would discourage somebody like me. But I want to admonish you. You need to live your life for something. If you want to die for some, want to die, die for something. If you want to live and live for something, not these things that you're doing. Because at the end of the day now, if I ask you, what have I actually gained? If you're going to be coming up to say, oh, Yomi has gained car, he has gained house, I will tell you, is that all you think I have not actually gotten from my own career? The only thing I will not do is to insult people that are donating to a human rights organization, an NGO. But if I ask you, what have I gained? Ó yẹ kẹ́ ti tọ́ka sí nǹkan yẹn pé Àyọ̀mí o, ó ti lọ ra ilẹ̀ pamọ́ sí VGC o, ilẹ̀ 50, 100 million. I wish you all know that ibi tẹ́tẹ́, ibi tó dá owó sí gangan tójúlówó, gbogbo iye tẹ́ dárúkọ àtowó GoFundMe àtowó tẹ́ pè ní Wema Bank, bó ṣe ń wo ẹ̀ mi ò bó ti wọ ₦300 million. You know certainly that if I want to really gain, tó bá fẹ́ bú mi lórí nǹkan, ẹ sọ pé Yomi á ti rí close to ₦1 billion. But tó bá jẹ́ 800,000, 700,000 lẹ́ẹ̀pẹ̀ ní gain, ègúnlẹ̀ ń gbà á ládùúrú adúrú nǹkan ta ẹ kàn wo pé iye tó ti máa donate sọ́dọ̀ wa, kẹ wo gbogbo task tá ti undertake. Tẹ wá rò pé kọ̀kọ́ wá ṣẹ́kù mbẹ́, tẹ wá ń pè yẹn ní gain fún rèmi, kọ̀ wo pé ṣé irú oríire tó rò pé ó fẹ́ ṣe nìyẹn, àbí tó rò pé tọ́mọ ẹ tó bá dé level tí mo dé, irú wọn bá oríire nǹkan tó máa jókòó ti lóríire ni. It's not because gaining something. If there is anything I am gaining, I'm gaining the fact that Nigerians are beginning to rise up to their responsibilities. We are able to come together to give a voice to a movement, to a struggle, which is not always common. Àwọn tí mò ń gain nìyẹn. So I don't know who you are representing or what you are representing, but I am not going to be traveling with people that will discourage me in my dream. I am not ready to encourage or tolerate people that will tell me I should stop and I should take away my dream. My father tried to discourage me. He sent me messages. I can push it up for you. Let me see if I can get my dad's message. Can push it, Kerry. Ask me to stop. I ain't going to stop. I'm not going to stop. Let me see if my dad's message is here. Stop this justice for bad stuff. He won't come here and say you making money or what? What? So, ọlọ́mọ mú wa kí ni fẹ́ gé níbẹ̀ tí mi ti fọ ara mi ṣe ẹ kò sọ. Then ìwọ tó ń sọ̀rọ̀, kí ni ìwọ náà wá gain by not doing anything in justice for Mohbad? You must have gained something by not doing anything too.
You should be able to come up and say, "Ah, I have not gained anything too." Ah, I don't know if you don't worry, I'll find it. Any of that. And I'm still not pained because kò dọ́dọ̀ mi. The only pain tí mo ní ni pé you allow that Biodun to destroy a germane and sacrosanct struggle and has kept Mohbad more days in the morgue. Maybe part of àwọn nǹkan tẹ́ lọ tà fún bàbá Mohbad nìyẹn àti Fámúyíwá táwọn yẹn tí wọ́n fọgbọ́n ṣe, and they now look like a stench fist. Gbogbo nǹkan táwọn náà wá dì, everybody is now seeing them as people that are not even looking for justice for Mohbad. It's because téèyàn bá ti wá àkú àárẹ̀ kúrè. Ọmọ Yorùbá, ẹ jẹ́ a máa ronú o. Ìwọ̀wọ́ wa ló ń mú ègún àti ìfàsẹ́yìn bálẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dín ọ̀tẹ̀ kù. Àfẹ̀mí àfẹ̀mí, I'm not in that league o. I want justice for Mohbad, and every steps I have taken, every sacrifice I have taken, money can't buy it. And they are all towards justice and betterment of Nigerian country. Kò ń ṣàwọn owó tẹ̀ ń dárúkọ yẹn, màá máa fẹ̀mí mi lẹ̀ fún. I am giving my life for this struggle for the sake of you, your son, your daughter, my son, my daughter, my friend, my friend's daughter, my friend's son, my parents, your parents. It's not for me to gain.
My dad.
It's not for me to gain. Everything I've done, it's not for me to gain. It's for the country to gain. It's for you that even you are hating on me to what? To have a better country. Ṣebí ìlú kan la wà yìí? Ìbí ìlú kan ni mo mọ wá tán ló safe mbẹ. Tí Nàìjíríà bá gbádùn mi ní mo ní láti mọ mi sá. Àwọn nǹkan tìjú tó yẹ kó máa tèmi àti yín lójú nìyẹn. Àwọn kọ́kọ́ ló sacrifice tí lè fi wà safe. Ẹ wo Dubai tí máa mú lọ́bẹ̀, the same thing. Dubai was desert when some of you finished secondary school. When some of you have already began working in companies. But it's a shame. You have not even retired. Dubai has become a hub, a melting pot for tourism, world tourism. Why Nigeria? People don't want to come to us. People don't feel safe in Nigeria. And you want me to be happy and say I have a name. I will never regret risking my everything for the cause of justice. For the cause of justice for Mohbad. And trust me, Mohbad is going to get justice. I've seen close, and I know certainly it is coming. Oh my yeah, and it will come. And trust me, I will get justice. In advance,
All right, all right. Okay.
I forgive.
Thank you for everything you are doing, Mr. Yomi, for everything you've done in the past, for everything you will continue to do, sir. Let's move forward. Torí àwọn ọ̀rọ̀ nǹkan tó máa ń fà náà lélẹ̀, distractions la ti ń sọ for the past over an hour. Nǹkan tí mo kàn fẹ́ sọ, sir, lórí ọ̀rọ̀ Nigerian embassy tẹ́lẹ̀ the last time, is there any update? What's the way forward, sir? Will the protest still go on or something?
I won't want to disclose that now.
Sir?
I won't want to disclose that until you see that.
All right, sir. I trust you, sir. Àwọn nǹkan way forward ló yẹ ká máa discuss lórí justice for Mohbad, not ilé sọ ilé lánàá, ilé sọ. It has turned to shambles right now.
No, it's all right. They just ẹ̀kọ̀kan náà kò sí ìdákẹ́ àwọn káwà ká sẹ́yìn, but one way or the other, tá a bá ṣe ń ronú lọ wájú, ẹni tí ó bá mọ ibi tí ó ti ń bọ̀ kò lè mọ ibi tó ń lọ. We have to know where we are coming from, and that's the beauty of life. That's why we have Old Testament and New Testament. Bá ṣe ń ka New Testament tó sọ pé, "Oh, Jesus has come to make life better and they should not." Àwọn èèyàn ṣì ń ka New on ka Old Testament, wọ́n kàn máa tàn yín ni ipe, "Ah no, it's Jesus that has come to make things better and stuff like that." Nǹkan tó ṣe New Testament tó bọ́ sí sacrifice tó fún Ọlọ́run gbà yẹn work. The people go back and read it, and they read it for blessing, for knowledge, for information. So it's good that we discuss it because gbogbo tó gbé mi lọ́bẹ̀ yẹn ò ṣe ti ọ̀rọ̀ bossman àbí the Kudi lady. It's about the Biodun Lawal that they all trusted her, and Kò tiẹ̀ sí connection èmi àti ara ju n tó ṣẹlẹ̀ ẹjọ́ yẹn. So it's a crime to be humble. It's a crime to receive. Anyway, lessons learned. Stop it, Akorede. Use that thing is making noise. I'm talking. Lessons learned. But gbogbo ẹ̀yin tẹ́tí ẹ ṣáà ti mọ ibi tí gbogbo rubbish tó ṣe ń gbà yẹn ti wá, and I've been able to establish that abundantly now. I'm moving forward. Like I mo sọ lọ́sàn yìí, lẹ́nu ìgbà tí mo dé sí UK, ń ta ti ṣe lórí ọ̀rọ̀ justice Mohbad, the result will start coming out very shortly.
Amen. Amen. I believe.
Mi ò ní sọ jù ẹ lọ because it's risky to say anything now. Wọ́n ń wọ ẹnu mi báyìí tó máa bá wọn lóyún.
Yeah. But bossman, Mr. Idea, Mr. Initiative, tó ní pé òun lòun ní kẹ́ lọ sí estate Mohbad, agreed. Àti gbọ́. Ṣé òun náà ló sọ fún yín pé
Tó bá lóun ẹ wo bí tó bá ti lóun ló rán mi lọ, good.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ sà, ṣé òun náà ló rán yín lọ sí UK tẹ́ lọ submit letter ní Nigerian Embassy, tẹ́ dúró síwájú ibẹ̀ Tẹ́
I know. Even gan protest tí mo fẹ́ ṣe, tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú níwájú coroner court, òun gangan ló tẹ̀ initiate ẹ̀, òun ló mú jáde. So let him take all the credit, but he should also take the credit one way or the other. They encouraged that Biodun Lawal and they actually played into a gallery to disrupt and to obstruct justice for Mohbad that has kept him for many months in that morgue. Tọ́ba ti accept here, they are sheer hypocrites and they don't deserve to be given audience in any sane community, because I cannot even fathom how they began to listen to that woman. Look at, she came on this talk. Ẹ ṣáà ní mo rubbish ẹ. What are you trying to do? Kí n sọ bí tí kí ni wà fún? Gbogbo nonsense tó sọ. There is ABC kìíní kan and they all kept quiet there. Iye kìíní kan wúrà yẹn kò mọ̀ pé mo ti ká òun ti pẹ́. Ìgbà tá a máa lọ mú King White àdúrà àti kìíní court. She will just come in from the blues and be asking, "Am I going some more?" Báyìí pé mo lọ ti rélè. Ẹ̀ ń fi orúkọ ẹ̀ ń gbawó, ẹ̀ ń gbowó sàkáǹtì, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ struggle ẹ̀ níyọjú. Ó ń béèrè lọ́wọ́ mi kìíní kan, ṣé mo lọ? Mo ní kóòtù yẹn mi ò lọ́jàre and I'm not going to come there only because èèyàn kan wẹ̀ ọ̀dẹ̀. You are working with these people. I know all of you. They don't know they are under the radar. Díẹ̀ ló kù kí ní báyìí ni gbogbo wọn sì máa fara gbà nǹkan. They don't know. By the time it is time, they will know who really Yomi Fabiyi is.
Wọ́n á mọ̀ lára.
Bàbá mi, àwọn ò tí ì rí lè mọ̀ mí. Àwọn tó ti rí fíìmù díẹ̀ ń ta àwọn mọ̀ pé ó kọjá bó ṣe wà. Fund náà ló ń da gbogbo nǹkan rú because mi ò tí ì gba grant láti ta. Tó bá jẹ́ àwọn advocacy tí mo ti gba grant tí NGO mi ti wà loaded ni, kò ń ṣerú gbogbo àwọn eléyìí, àwọn olówó lẹ́yìn wọn. Táwọn yẹn ti tó ti fẹ́ mi ní support. All these people are just looking at Yomi Fabiyi, you didn't allow us to fund you. What are you doing? Ṣé gbogbo àwọn kìnìún wà wáyé, why are you doing this? You should have, oh, lè máa bèrè owó bẹ́ẹ̀ yẹn kó máa fowó insult ẹ̀ when you know, apart from the fact that you are popular, your NGO is properly registered and we didn't deny you. We came openly to identify with you. Ṣàfẹ́ sọ wípé ló máa ṣe kíní láì ṣe pa fún ẹ lówó ni, but you are adamant. Oh, put in. All my board of trustees are like, you didn't put in for money. Kò ń ṣe owó kélekèlé báyìí lọ́ fi ń ṣerú tí mò ń ṣe. Mo kàn ń fi tèmi ẹ̀mí mi ṣe ni. If my NGO was going to go in fully, màá ti gba grant gidi lọ́wọ́ àwọn top international organizations, Lagos State Government, á ti wà ní account. Kò ń ṣe pé màá máa béèrè a fẹ́ ṣe press conference, ẹ̀dá 800,000, a fẹ́ ẹ̀kọ́, máa lóun lòún rán mi iṣẹ́. Ojú tẹ̀yìn fi ń wò mí, èmi kọ̀ rẹ́ra mi lẹ̀lẹ́ ṣe rúpẹ́ rí mi ẹ́ńtà. Ọlọ́run dẹ̀ máa dá gbogbo okó lọ yẹn padà. Àdàbí tó bá jẹ́ pé kò ṣe inú kan mo fi ṣe justice for Mohbad. Àdàbí tó bá jẹ́ pé mi ò ti lú mi ò lè shoot fíìmù kan láti August 2024. I couldn't go to film locations. Àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe inú kan yẹn ni wọ́n Ọlọ́run ò ní dá padà.
Àmín, àmín sà.
Àdàbí ní Mohbad ò ní rí justice.
This is even a good story for you to write for your
Àdàbí tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ Mohbad, ibi tó yẹ kí n ti sùn lẹ́lẹ̀, mo ti sùn lẹ́lẹ̀.
Ibi tó yẹ kí n ti làágùn, mo ti làágùn. Ibi tó yẹ kí n ti, mo ti sick, mo ti lògùn orí àìsàn, mo dẹ̀ àdàbí tó bá jẹ́ pé ìwọ even gan Bíọ́dún Làwálì ó ra oògùn fún mi pé gbà tí mo wà lẹ́ mo ń ṣe wàhálà yẹn pé ó ra oògùn fún mi. Even when I was sick, mo refuse láti rọ sílẹ̀ for anybody. Ṣé ẹ rò pé mi ò sick ni? Mo ní ok, camera yìí ni. Anyway, kò sí wàhálà ṣá. Time ẹni kó gbó kí ni wàá tó make sense when the entire justice surfaces. Ẹ wá wọn pé gbogbo nǹkan gbà míì ó máa ń ṣiṣẹ́ fọ́lọ́ ni, èròjà ní gbogbo àwọn yẹn. Ẹ jẹ́ máa lọ jàre, my brother. Let me round up with Mohbad song kó má dà pé mo tomorrow is another day. Oye work is going on.
Yes, sir.
Má tàn ayé o, mi ò lè fún yín lófo. Work is going on and Mohbad is going to get justice. Welcome. Ayé yóò mọ̀ rárá.
I trust.